Mo gbà láti fẹ́ wọn o. Torí pé a jọ lájọṣepọ̀. Èmi ò lówó lọ́wọ́, ilé wọn ni mò ń use mọ́. Mo gbà láti fẹ́ wọn. Nígbà tí mo fẹ́ wọn, a ṣègbéyàwó, a lọ registry. A tọwọ́ bọ̀wé, a jọ ń gbé. Ṣàdédé ni wọ́n pè mí lọ́sàn-án ọjọ́ kan. Nígbà wọ́n fẹ́ rí mi, ìgbà tí mo délé, mo bá àwọn èèyàn lé. Bẹ́ẹ̀ ni, mo bá lọ́ọ̀yà ńlé, mo bá ìyá wọn àti bàbá wọn lé. Bàbá wọn ti kú, stepfather wọn ni mo bá. Àwọn náà ń pè ní bàbá wọn. Ìyẹn ẹni tí mo fẹ́, ìyàwó tó wà nínú ilé mi, tá tó ní kó bá mi ṣe wedding. Ilé wọn ni mò ń gbé, ilé wọn ni mò ń ṣe gbogbo àwọn náà ṣe everything ohun tí mo ní pátá àwọn ni wọ́n ní. Wọ́n jẹ́ kó yé mi pé nígbà táwọn wà ní kékeré, wọ́n ti bá wọn tipátipá bá wọn lájọṣepọ̀, wọ́n sì ti bà ilé ọmọ àwọn jẹ́. Àwọn ò lè bímọ mọ́ láéláé. Wípé àfi o, pé àwọn tí ti marry, pé àwọn fún ẹ láǹfààní àti lọ fẹ́ ìyàwó. Àmọ́ tó bá ti ń bímọ, àwọn náà máa máa tọ́ ọmọ ẹ̀. Obìnrin wo ló máa gbà pé kó máa bímọ, kẹ́nìkan máa bá òun tọ́ ọmọ? Obìnrin ló máa gbà irú ẹ̀? Wọ́n ní tí o bá ti bímọ yẹn, kíní kan, wọ́n sá sọ yẹn wọ́n ní pé kí wọ́n pa. Ó ní, à, òun ò lẹ́mìí àti pààyàn. Òun ò lówó lọ́wọ́ lóòótọ́, àmọ́ òun ò lẹ́mìí àti pààyàn. Ohun tó wà níbẹ̀ ni wípé òun á fẹ́ ìyàwó mi síbi tó jìnnà. Ó bá sì ti bímọ, òun á ní òun fẹ́ gbọ́mọ lọ fún mummy òun. Wọ́n ní kò lè ṣe é ṣe. Ìyá wọn ló kàn mọ̀ pé lọ sí ìlú kó lọ wá obìnrin kan kó fẹ́. Tó bá dẹ̀ tí fẹ́ bá ti ń bímọ, sọ pé ọmọ kú, ọmọ kú. Ṣé ìwọ ní ròpọ̀ ọmọ ni? Má worry, dá gbogbo ẹ̀ dá mi. Hospital tó ń bímọ sí yẹn, àwọn náà mọ hospital yẹn o. Bó dẹ̀ ṣe wà yìí, wọn ò bí mi dá kí n fún ẹ lóyún mọ́. Ló sọ wípé mẹ́rin tó ń fẹ́ bí lòun ti bí yẹn, wípé o ò dẹ̀ gbọdọ̀ bímọ fún mi. Torí mo sọ fún ẹ pé tí n bá ti fún ẹ lóyún kó lọ bí nínú mi, kó náà lè lọ́mọ láyé. Gbogbo àṣírí tó wà níbẹ̀ ni mo ti sọ fún ẹ yìí o. Ohun tó bá fẹ́ ṣe lórí ẹ̀ ni kó wá ṣe. Ó wù ẹ́, kó lọ sí court, àwọn ló bá ń bẹ̀. Kó lọ sí police station, àwọn ló bá ń bẹ̀. Bó ṣe wá wò ó yẹn, tó bá sọ pé ó wá mọ òògùn ṣe, à, o ò ṣògùn tó Bímbọ́. Torí èmi náà tí mo dúró yìí, tí n bá lọ bẹ̀, kì í ṣe pé màá ti ẹ̀ ní àjọṣepọ̀ o. Ìgbà mí yóò tì mí báyìí ni. Ìgbà mí yóò ṣe mí bó ṣe wù mí. Èmi gan fúnra mi gan mo ti wọ inú ẹ̀ tán. Mo sì tọwọ́ bọ̀wé. Mo sì tọwọ́ bọ̀wé àdéhùn o. Kódà, ìwọ tí mò ń sọ fún yìí, kó o pe ọba jókòó báyìí. Wọ́n ní kó wá sọ òun ò lè sọ́ọ̀sì ju wọn o. Torí kì í ṣàṣírí mọ́ láàárín òun àti ẹ ló ń ṣe sọ fún ẹ. Òun ò dẹ̀ mọ nǹkan tó lè tẹ̀yìn ẹ̀ jáde bó ń ṣe sọ fún ẹ yìí. Ó dẹ̀ ṣe wà yẹn, ò lè mọ ibi tán wà. Àmọ́ ojoojúmọ́ làwọn fi ń rí ẹ o. Ojoojúmọ́ ni wọ́n fi ń rí ẹ. Ojoojúmọ́ lẹ̀ ń pàdé. Àmọ́ torí pé o ò dá wọn mọ̀. Mo dá wọn mọ̀. Ta ni mi ò dá mọ̀? Ta ni mi ò dá mọ̀? Ọ̀rẹ́ mi ní nọ́mbà wọn lọ́wọ́ ni. Bó o ṣe nọ́mbà wọn lọ́wọ́, ní nọ́mbà tiẹ̀ náà lọ́wọ́. Picture wà lọ́wọ́ wọn. Kódà jẹ́ n tó sọ fún ẹ, picture ìhòòhò ẹ wà lọ́wọ́ wọn. Kò sí èyí tí ó sì lọ́wọ́ wọn. Farabalẹ̀ o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọba rán ni níṣẹ́ ni o. Odò ọba kún. Iṣẹ́ ọba ò ṣe má jẹ́. Ojú ọba ò ṣe kan rílù ni o. Wọ́n ń ṣe ní téèyàn máa ń lọ sọ pé mo fẹ́ bá jà o. Torí pé mi kò tó wọn bá jà. Àwọn ọmọ yìí mo ṣàdé bẹ́ẹ̀ ni. Ìgbà tó yẹ kí n lọ bẹ̀. Lọ́ bá ní pé wọ́n ti travel out. Ó ṣe máa travel out. Ẹ sọ pé àwọn ọmọ yìí travel out. Ó ní tí òun ò lè gbọ́ àwọn ọmọ òun travel out mọ́ ni. That means pé tóun gan bá kọjá ààyè òun, wọ́n máa pa òun dànù. Òun ò sì dá wọn mọ̀. Lẹ́yìn kó ra máa ní sùúrù. Tó bá pa òun dànù nísìnyí, ṣé ó dá wọn mọ̀? Picture ọmọ ló ní oní lọ́wọ́. So o mọ̀ wọ́n currently. Gbogbo bí mo ṣe ń lọ bẹ̀ tí mo bá àwọn ọmọ yẹn ya fọ́tò. Mo mọ tí mò ń ṣe o. Mo mọ tí mò ń ṣe. Apá mi jábọ́. Tọkọ níyàwó, ìyàwó kú, ọmọ kú. Àwọn náà help ẹ. Torí wọn ló ní hospital yẹn. Ibẹ̀ ló ti pàdé wọn. Àti ibẹ̀ ẹ jọ ń sọ̀rọ̀. Ló bá ara yín sùn, wọ́n bí wọn, wọ́n wá ní kó lọ mú fẹ́yàwó. Ó ṣe wá jẹ́ mi ni mo wá kọlu àgbákò yìí. Ọlọ́run má jẹ́ n kan àgbákò láyé mi.
Àǹtí Ṣeun, mo sọ pé kò sí wàhálà. Mo fẹ́ lọ́dọ̀ mummy mi. Ó ní ìfẹ́ lọ sọ́dọ̀ wọn. Ó ní wọ́n mọ̀ ń pọ̀rọ̀ yìí, wọ́n mọ̀ ń pọ̀rọ̀ yìí. Àṣé báwọn ṣe ń sọ ní àwọn pásítọ̀ tí ń record. Wọ́n mọ̀ ń pọ̀rọ̀ yìí o. Ó ní sọ pé bóun gan ṣe wà, ẹ̀mí òun ò dé o. Ẹ̀mí òun ò dé. Ọlọ́run fẹ́ kó o mọ̀ ń pẹ̀ náà ló fi mọ̀ ń pẹ̀. Tó bá farabalẹ̀, wàá rí mú. Ọlọ́run wá travel ìgbà tó ń débẹ̀. Pásítọ̀ bẹ̀rẹ̀ sí pray. Pásítọ̀ ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ lágbára o. Àwọn ọmọkùnrin yẹn ti rìn jìnnà lóòótọ́ o. Àmọ́ wọn sí ìlú òyìnbó, wọn sì nílé yẹn mọ́. Pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ lágbára o. Ó ṣeé ṣe kí wọ́n pa ọkọ ẹ̀. Mo sọ fún ẹ nígbà tí náà pé ọkọ ẹ̀ gan wà nínú bandage ìdè. Ó ṣeé ṣe kí wọ́n pa ọkọ ẹ̀ o. Àfi kó ní sùúrù o. Kó má bàa kánjú lábẹ́ ìgbóná o. Kí n má kánjú lábẹ́ ìgbóná. Kí n ní sùúrù. Tó bá ti pa nísìn, mi ì mọ́lé wọn, mi ì mọ̀nà wọn. Àdúrà la máa gbà. Pásítọ̀ bá pọkọ mi. Ó yọjú kó wá. Ó ní òun ò lè ráyè wá lẹ́yìn. Torí náà máa ń jáde pẹ̀lú àwọn ọmọ yẹn. Tó bá ti di next week, kí n wà ńbẹ̀, òun á wá. Wípé kó má pè òun ní WhatsApp call o. Kó máa pè òun direct ní, pé òun rí pé òun ní WhatsApp call. Kó máa pè òun direct ní o. WhatsApp call òun, kò sí tó bá ti ṣe ń bẹ̀, wọ́n máa mọ̀ o. Ó bá kó tiẹ̀. Nígbà tó di ọ̀sẹ̀ tó lóun fẹ́ wá, ló bá wá. Nígbà tó wá, pásítọ̀ bá ṣe fáwọn méjì. Wọ́n gbàdúrà fún wa. Wọ́n sọ gbogbo ohun tó ṣẹlẹ̀, wọ́n ṣe máa ń fún un lásè jẹ, báwọn ṣe jọ máa ń sọ̀rọ̀, bó ṣe máa ń lọ sọ́dọ̀ pásítọ̀ kan tó ní kó lọ wẹ̀ kan wẹ̀ kan bẹ gbogbo everything. Ọkọ mi bá sọ. Bá ní, ah. Ṣé ìwọ tí wọ́n sọ pé kó lọ wóbìnrin fẹ́, ẹ ò lè fẹ́ bèrè question kan lọ́wọ́ ẹ̀, tó ò dẹ̀ rí òun nínú wàhálà àti ìdààmú, ṣé ó yẹ kó fẹ́ òun? Ó ní òun wò pé èèyàn tí ò léèyàn. Tó yẹ mo, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ṣé rí, ẹ ṣe máa rí pé ẹni tí ò léèyàn làwọn èèyàn, àwọn tó lágbára máa ń fìyà jẹ. Bẹ́ẹ̀ ni, torí ó ti máa rí pé ẹni tí ò léèyàn yẹn kò sí ẹni tó máa jà fún. Ẹ wo bí story nísìn. Wọ́n ní ọkùnrin yẹn sọ àwọn wípé, torí àwọn ti mọ̀ pé òun ti rí ẹ pé ò léèyàn. Kò sí òtí àkọ́ tó ń bá nínú ẹ̀, tó ń bá cheat ẹ pẹ̀lú nǹkan tó ń bá ṣe fún ẹ, wàá fi mọ́ra ni, torí kò sí ẹni tó fẹ́ jà fún ẹ. Imagine. Ojú kò sí ẹni tó fẹ́ jà fún ẹ. So ó ti rí gẹ́gẹ́ bí ẹni pé ẹni tí ò léèyàn ni. Òun lè ṣe nǹkan tó wù òun fún, torí kò léèyàn. Imagine. So wá ní, ẹ̀ẹ́n, orí pé òun ò léèyàn, oṣù tó fẹ́ fìyà jẹ òun. Ó tún sọ pé, à, ṣé ẹni tó wá léèyàn ní kí n lọ bá? Táwọn èèyàn ò ní dé nígbà tó fẹ́ rọbí. Àbúrò bí wọ́n make sense ni, ọmọ àkọ́kọ́ wọ́n ló kú, ọmọ èkejì ó ṣe gbó ló kú, ṣé ọmọ ìkẹta náà tó kú ni, ṣé kẹrin náà tó kú ni? Wọn mẹ́rin wá kú, kò wá sí ètò, àbí ètò gbé lọ́wọ́ tó ń mí. Òrò bí àmì mọ̀, wọ́n fún, wọ́n gbé wá fún ẹni, wọ́n fún ọmọ yẹn lábẹ́rẹ́ nípa gbogbo ògbé ni ọmọ tó mí. Ṣé wàá rí ọmọ tó wá mi tó gbé wá fún ẹ̀yẹ kì í ṣe ọmọ tiẹ̀ náà o. Ọmọ ẹ̀kọ́ yẹn o. Torí sọ pé tó bá ti dọ̀rọ̀ wàhálà, wọ́n máa ṣe DNA test fún ọmọ yẹn ni. Wọ́n á lọ́mọ yẹn ti kú, ọkọ ẹ̀ ti lọ sí. Ó lóun ò dẹ̀ lè argue, òun máa sọ pé òun ti gbọ́ ọmọ lóòótọ́, òun ti lọ sí ni. Kí ló fẹ́ sọ? Ó lọ́mọ tó gbé fún yẹn, ọmọ ọdọ́mọ go mọ̀ pé ń gbọ́mọ wá sí ọ̀dọ̀ ẹ̀. Wo àwọn hospital yìí, kásà máa, ẹ ṣàjà máa wo ju gbogbo ẹ̀ lọ. Òun gan fúnra òun, òun ò fẹ́ kú. Wọ́n ní kò sí wàhálà ńbẹ̀. Wọ́n gbàdúrà fáwọn, wọ́n ṣiṣẹ́ fáwọn tó kọ òun, wọ́n làwọn á padà sílé. Nígbà táwọn padà sílé, wọ́n náà sọ fún pé, wọ́n ní pásítọ̀ náà fún lómi kan. Omi yìí o, make sure pé òun fi sínú omi fáwọn ọmọ yẹn, kó máa mú, kó máa mú, kó máa mú. Wípé kí n kó má worry pé ogun máa ṣẹ́, pé nǹkan táwọn rí ni pé wọ́n gba àwọn ọmọ yẹn padà. So pásítọ̀ wá pe ìyàwó pé wá ń bí o, ó ṣe é ṣe kẹ́mi ọkọ rẹ lọ sọ́rọ̀ yìí o. Torí kì í tí ò bọ́kọ rẹ̀ bá lọ sẹ́wọ̀n sọ̀rọ̀ yìí, ẹ̀mí ẹ̀ lọ sí o. Torí pé kò, ọ̀rọ̀ yìí ò ń sọ̀rọ̀ kékeré o. Wọ́n ní à, kí mi má lọ sí òun títí ń pìtì ẹ̀, kí mi má lọ sí. Tí èmi bá ti lọ sí oṣù parí ẹni à, ọ̀rọ̀ yìí lágbára o. Wọ́n máa fi ṣe bí nǹkan bá dé ṣe kíní kan ni o. Ẹ máa fi ṣe àwàdà ṣe ni o. Èyí. Okay. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Àti ṣe, àwọn bá ń gbàdúrà, àwọn bá ń gbàdúrà. Woman yìí dán mọ̀. Ó mọ ibi tó wọ́n ń gbé. Ó mọ everything about òun. Àmọ́ òun ò dẹni tán sọ yìí, òun ò dá mọ̀.
Ẹ kú mọ̀ pé ìyẹn parọ́ fún yín.
Èmi fúnra lára mi, mi ò ní parọ́. Mo dẹ̀ máa fi àwọn ẹlẹ́rìí gbé nídìí. Ṣé rí kíni tó wà lọ́wọ́ mi? Arthritis tó ń ṣiṣẹ́ fún, ṣé ti rí? Ṣé ti rí? Rheumatism, arthritis, nǹkan tó ń ṣiṣẹ́ fún nìyẹn. Nǹkan tó ń ṣiṣẹ́ fún nìyẹn. Ointment ni o. Ointment ni. Mo ní kí n wá polówó ẹ̀ fún yín. Wọ́n ń jẹ́rìí sí i. Wọ́n ń jẹ́rìí sí pé, "Ah ah, Olúwa ṣe wọn máa kànjí. Àwọn gbé fún ẹ." Gbà. Ṣé wá rí kíní ulcer yìí? Mo tún fẹ́ polówó ẹ̀ fún yín. Ìwọ tí ulcer bá ń worry, ìwọ tí ulcer ń worry ẹ, come and buy it. Mi ò ní parọ́ fún yín. Ìwọ tí ulcer bá ń worry, wá rà. Ṣé rí kíní rheumatism yẹn? Ó wá pẹ̀lú kíní yìí ni o. Ṣé ti rí? Ó wá pẹ̀lú kíní yìí. Ẹ lè rà pẹ̀lú eléyìí. Eléyìí, ẹ lè máa bu sómi gbóná tàbí kí ẹ máa bu sógì. Powder lélẹ̀, ìyẹn ointment ẹ̀ ni. Màámi yẹn rà. Bó ṣe wà, eléyìí méjì náà tó wọ́n dà nísìn. I play voice note yẹn fún yín, ẹ kúkú mọ̀ pé, ah, bóyá mo ti play ẹ̀ sórí TikTok. So, ṣé ti rí báyìí? Ṣé ti rí? Yá gbà. Báyìí. So, mo tún fẹ́ sọ fún yín nípa àwọn kíní tẹ̀ ń wò lókè. Ṣé rí Diclean yìí? Diclean, Diclean eléyìí tẹ̀ ń wò yìí. Diclean yìí, bó ṣe wà lọ́wọ́ mi yìí, àwọn èèyàn tí wọ́n á rà, wọ́n dẹ̀ ti ń jẹ́rìí sí pé àǹtí Ṣeun, bẹ́ẹ̀ ṣe ròyìn yẹn náà ló ṣe rí. So, Diclean yìí, wọ́n rò pé ẹlòmíì tó kó máa need ní láì òní 1 litre, 3 litre eléyìí báyìí. 3 litre ni. 3 litre ní bó ṣe wà yìí. Ṣé ti rí? 1 litre ẹ̀ 30,000 ni. 3 litre ẹ̀, mo á cheap ẹ̀ fún yín, 70,000 ni. Ẹ wo eléyìí, infection. 1 litre ẹ̀ 25,000 ni. 3 litre ẹ̀, èló lẹ wá pè? 60,000. Ó surprise mi. Bẹ́ẹ̀ ni. Ilé iṣẹ́ Olúwaṣeun Herbs náà ni. Alóògùn fún diabetes. Diabetes. Ṣé ti rí? Fún diabetes. Mummy, ẹ máa rí nínú voice note yẹn, ẹ máa gbọ́ ń bẹ̀. Ó ní gbogbo nìṣe rèé. Ṣé ti rí gbogbo nìṣe? Okay. A ní fún Superman. Superman, Superman. A dẹ̀ ní always guiding. Ìjáwọ́ ìjà ò sí, always guiding. Ìwọ tó bá kó ò fẹ́ lóyún, má lo àgbo infection mi o. Ìwọ tó mọ̀ pé infection ń ṣe ẹ́, tó bá dẹ̀ sí ń lò jọ nítorí Ọlọ́run, máa lọ rà dáàbò bò ó. A ní Ọlọ́run ò ní kó bá wa yín lóògùn ìṣẹ́yún o. Àǹtí kan tí wọnú DM mi ní ìsìn, àǹtí ṣe ẹ sọ pé òògùn infection, mo ní òògùn infection máa clear gbogbo ilé ọmọ rẹ ni. Nítorí tó bá lọ lo òògùn ìṣẹ́yún, mi ì lo òògùn ìṣẹ́yún, mo lé wọn dànù ni. Ẹni tó sì lóyún fún, kò ṣe é sọ. O mọ̀ pé òun lo nǹkan lọ́wọ́, o lọ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn pẹ̀lú kíni. Tó ẹ ṣe wá rí eléyìí, Diclean yìí kékeré ẹ̀ rí, 20,000. Mo tó fẹ́ sọ fún yín nípa eléyìí. Ọ̀pẹ́yìn special. Àwọn tó ń lò, wọ́n ń ròyìn ẹ̀ pé, "Ah ah, àǹtí Ṣeun, Ọ̀pẹ́yìn special yìí ó special gan." Ṣé ti rí? Ọ̀pẹ́yìn special. Ṣé ti rí? Ọ̀pẹ́yìn special. Òun lélẹ̀ kékeré ẹ̀ rí, 20,000. Ní ńlá ẹ̀ ní ₦25,000. Gbogbo tó bá lè máa worry ẹ̀ nínú anything ni mo sọ fún ẹ. Ẹlẹ́yìí onírọ́ ló máa sọ pé ẹlẹ́rìí ń wà lọ́run. Àwọn tó lè jẹ́rìí sí wa. Ṣé wá rí eléyìí? Mo sọ pé ọ̀rọ̀ wà lórí ẹ̀. Ọ̀rọ̀ wà lórí ẹ̀, mi dédé máa tà ó. Kí ni typhoid rèé? Typhoid ló fẹ́ pa mí. Àgbo diabetes, àgbo infection, gbogbo ẹ̀ ni mo múra sí. Mo bá fi, mi mọ̀ pé mi gangan fúnra mi gan, mo ti ní typhoid mi pure water táwọn mú káàkiri. Typhoid tó ń ṣe, tó ti wọ mi lára dáadáa. Ọlọ́run ló yọ mí. Ṣé rí? Ń tẹ́ lórí. Ṣé ti rí lọ́wọ́ mi? Liquid ẹ̀ ilé, powder ẹ̀ ni, a tó máa capsulate ẹ̀. Ṣé wá rí? Eléyìí tí mo tún wá fẹ́ sọ fún yín, òun òògùn ojú. Ó ti dé padà. Ó dé padà, ó dé padà, ó dé padà, ó dé padà, ó dé. Ẹ kúkú mọ iye tí mò ń tà. Owó tí ó ga ni lára ni wọnú DM mi. Òògùn ojú ni. Mo sọ fún pé èmi kọ́ ni mò ń produce ẹ̀. Àmọ́ èmi ni mò ń tà. Mo jẹ́ fọwọ́ ẹ̀ sọ̀yà. Mo fọwọ́ ẹ̀ sọ̀yà. Mo fọwọ́ ẹ̀ sọ̀yà. Mo fọwọ́ ẹ̀ sọ̀yà. Ẹ̀yin tèmi, ẹ wá bá mi rajà. Ẹ wá bá mi rajà. Wọ́n ní ṣé mi ì ṣe sales ni? Mo lóògùn fibroid. Ìwọ tó bá ní fibroid, nǹkan tó nílò lélẹ̀, eléyìí pẹ̀lú infection. Ara eléyìí.
Wàá ra eléyìí pẹ̀lú kíní infection yìí. Fibroid bá ti pọ̀ jọ̀gbọ́n, mo ń ta 1 litre ẹ o, ẹ̀ 3 litre eléyìí. Fibroid ó kàn jọ̀gbọ́n. Orí ìmọ̀jú ná. Ẹ̀yin tẹ́ fẹ́ ra àgbo lọ́wọ́ wa, ẹ gbà sórí nọ́mbà yìí: 08108792787. Lẹ́ẹ̀kan sí, 08108792787. Ẹ ṣé.